Àwọn wo ni wọ́n fi ẹ̀sìn àjòjì ta wá lọ́rẹ tí wọ́n wá ń da orílẹ̀ àwọn baba wa rú báyìí? Ẹ̀sìn àjòjì. Wọn ò bá ti fi wálẹ̀ gan-an ká máa ṣèṣẹ̀ṣe wa. Ìyẹn lọ̀rọ̀ táwọn oníṣẹ̀ṣe kan ń sọ nítorí pé wọ́n fẹ́ túnlẹ̀ ṣe gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn. Ẹlẹ́sìn Mùsùlùmí dìde, wọ́n ní ẹlẹ́bọ ni gbogbo ẹ̀yin abọ̀rìṣà, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ẹlẹ́bọ ni yín, Allah kò fẹ́ yín, Ọlọ́run ò fẹ́ràn yín. Ẹ mọ ohun táwọn onígbàgbọ́ náà ṣe. Wọ́n ní ojú ọ̀nà kan ṣoṣo tá ó fi wọ̀jọba ọ̀run ni Jésù. Wọ́n ní ẹ̀yin ẹlẹ́bọ, Ọlọ́run ò fẹ́ràn yín, abọ̀rìṣà ẹlẹ́bọ ni yín, ẹ̀yin oníṣẹ̀ṣe ẹlẹ́bọ ni yín. Àwọn oní ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ò dáwọ́ dúró, wọ́n sì ń pe Mùsùlùmí láláì nìkan ṣe. Ṣé ẹ mọ̀ wípé ẹlẹ́sìn Mùsùlùmí náà ò dáwọ́ dúró, ó sì ń pe Kìrìsìtẹ́nì láláì nìkan ṣe? Ta láwàá tẹ̀lé báyìí? Ta láwàá gbà fún báyìí? Níbo lọlọ́run wà? Má pẹ́ ń bẹ̀. Níbo lọlọ́run wà tọlọ́run dúró sí? Tá a lè sọ wípé ààyè Ọlọ́run gan-an rèé. Ṣé o rí tí wọ́n ń pè lẹ́sìn àjòjì? Jẹ́ nǹkan break ẹ̀ down fún ìwọ oníṣẹ̀ṣe, fún ìwọ ẹlẹ́sìn Mùsùlùmí, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, bóyá wàá tiẹ̀ dáwọ́ gbogbo wàhálà ìdúró. Ṣé o rí tó ń pè lẹ́sìn àjòjì? Òun ni tí kò sí mímọ̀ rẹ̀ nílẹ̀ fún àwọn bàbá wa nípìlẹ̀ kó tó di pé wọ́n gbèdé. Nígbà tí wọ́n gbé Kìrìsìtẹ́nì dé, àjòjì ni, nítorí pé àwọn bàbá wa ò mọ̀ kankan nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn àjòjì ni, torí pé kì í ṣẹ̀sìn fáwọn bàbá wa. Mo láyọ̀ láti sọ fún ẹ pé ìṣẹ̀ṣe náà ẹ̀sìn àjòjì ni. Ṣé o mọ̀dí? Nítorí wípé nígbà tí àwọn tí gbogbo ayé parapọ̀ tí wọ́n pè lóríṣà yìí ó dé sílẹ̀ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan wọn, àkọsílẹ̀ ìtàn sọ fún wa wípé wọ́n bá àwọn ìran Yorùbá nílẹ̀. Nígbà tọ́rùnmìlà ó dé, ṣèbó bá àwọn ènìyàn nílẹ̀ Yorùbá. Ògún, Ọya, Ṣàngó, Ṣọ̀pọ̀nná, Ọbarìṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí wọ́n ó délẹ̀ yìí, ìran Yorùbá ti ń bẹ. Ẹ̀sìn wo ni wọ́n ń sìn nígbà náà? Níjọ́ tí wọ́n gbé ìṣe ìṣẹ̀ṣe tìgbà náà dé, àjòjì ni níwájú àwọn bàbá wa. Bóyá tó o bá mọ̀, ó ṣáà gbọ́ wípé wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé ni. Àbó gbágbolé àwọn Ọ̀rúnmìlà, àbó rò pé ọmọ Yorùbá ni màmá àti bàbá ẹ̀. Ìyá tó bí Ògún àti bàbá tó bí Ògún, tó rò pé ọmọ Yorùbá ni wọ́n? Ókè, já tiẹ̀ fọ́lọ́ ìtàn tó ti gbọ́ wípé gbogbo wọn kàn tẹ̀ wọ́n rọ̀. Chain báyìí ni wọ́n lò tán fi sọ̀kalẹ̀ láti ọ̀run. Bóyá nítorí orúkọ tó dàrú, wọ́n pe ibi tí wọ́n ti ń bọ̀ ní ìkọ̀lé ọ̀run. Ó ṣáà ti gbọ́ láìmọye ìgbà wípé adé á fún kinní kan níjọ́ tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ìyẹn túmọ̀ sí wípé sáìdì ibì kan wà tí wọ́n ti wá. Ibi tí wọ́n ti wá yẹn ló dàrú, táwọn kan sọ pé wọ́n kàn jábọ́ láti sánmọ̀. Ṣùgbọ́n àwọn onímọ̀ wà tí wọ́n tún ń ṣèwádìí tẹ̀síwájú, tí wọ́n lè ṣàlàyé fún ẹ wípé ààyè bíi báyìí nìrìn àjò àwọn ará bíi ti ń bọ̀. Ohun tí mo fẹ́ sọ fún ẹ gan kọ́ nìyẹn. Ibi tí mò ń lọ ni wípé níjọ́ táwọn náà délẹ̀ Yorùbá, wọ́n bá ran Yorùbá nílẹ̀ yìí. Nǹkan kan wà tó jẹ́ ìgbàgbọ́ Yorùbá nígbà náà. Kí ni nǹkan náà tí wọ́n mọ̀? Kó tó di wípé àwọn ẹni oríṣàdá yìí dé, wọn ò bí wọn nílẹ̀ yìí. Bíbi tí mo ti lọ ni pé má jà nítorí ẹ̀sìn, gbogbo ohun làjòjì, nítorí pé gbogbo ènìyàn ń ṣèrìn àjò láti àyè kan bọ́ sí àyè kan. Bí àwọn tó ń mẹ́sìn Mùsùlùmí wá ṣe ṣèrìn àjò wá sílẹ̀ wa nílẹ̀ Yorùbá, àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn ẹni oríṣàdá ìpìlẹ̀ yẹn náà ṣe bẹ́ẹ̀ wá sílẹ̀ Yorùbá. Ibi tí wọ́n ti wá là àti ìjọ mọ́. Ọlọ́run á dẹ̀ fìmọ̀ ọbẹ̀ hàn wá níjọ́ kan. Má jà nítorí ẹ̀sìn ṣá. Fàwọn tí wọ́n bá ń jà nítorí ẹ̀sìn sílẹ̀. Bóyá wọ́n ní tí wọ́n fẹ́ gbà ń bẹ̀, torí tí ò bá sí ní tó fẹ́ gbà ń bẹ̀, o ò ní búyà àti bàbá ẹnìkan nítorí pé kò ṣẹ̀sìn. Ọlọ́run ò rán ẹni yẹn bó ṣe jẹ́ nìyẹn.
Mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò ó, mo kí bàbá ṣe ń kíra ní ìkẹ́ ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe àbọ̀rọ̀ àbọ̀yẹ àbọ̀ṣẹ̀ṣẹ̀ fún gbogbo wa. Message mi lọ sí ọ̀dọ̀ arákùnrin wa Amòye Àgbà. Amòye Àgbà, mo kí yín o, ẹ kú fọmọ ènìyàn ṣe. I watch your video and I saw the purpose of your video is to bring peace. But tẹ́ ẹ bá fẹ́ bring peace, don't supply half truth. You supply half truth in that video because the video you make is not true. That pé àwọn ancestors tiwa, àwọn irúnmọlẹ̀, they actually met people at Yoruba land. Even the name Yoruba land never existed. That's another thing. Until colonization. The only people tó ń pè ní Yorùbá were only the Ọ̀yọ́ people. So and àwọn tó ń bá wọn trade, àwọn náà ló ń pè wọ́n ní Yoruba. And why they call them Yoruba is because they were intelligent, very intelligent people, and they started calling them Yoruba, just like bọ́n ṣe ń pa àwọn Igbo ní ọmọ nna. Ṣe orúkọ àwọn Igbo ń ṣọmọ náà? Igbo gan kì í ṣe orúkọ wọn. So bá ṣe ń pè wọ́n ní ọmọ nna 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 lé ní ọmọ àjòkúta má mú mi. That is exactly what Yoruba is. So àwọn tó ń bá àwọn Ọ̀yọ́ ṣe trading, àwọn ló pè wọ́n ní Yoruba, and that was why. So everybody were never Yoruba before. Orúkọ tá à ń jẹ́ òun ni ọmọ Ifẹ̀ ní gbogbo wa ti kúrò, ọmọ tí Olú Ìwà bí. And cautioned, some people have said that biblical Noah ló ń jẹ́ ọmọ ló ń jẹ́ Olú Ìwà. No, òrìṣà ńlá níre níwà, òun ló ń jẹ́ Olú Ìwà ayé. Ọbàtálá Òṣèrèmàgbò, òun ló ń jẹ́ Olú Ìwà ayé as the àgbà òrìṣà, the oldest òrìṣà among the irúnmọlẹ̀. Òun ni bàbá gbogbo àwọn òrìṣà, òun ni àbá òrìṣà, òun náà ni ọba òrìṣà. Tó bá sọ pé Ifá bá níjẹ̀bú túre lẹ́sẹ̀ ọba òrìṣà, so òrìṣà ńlá ni. So tó máa yẹ máa pe Olódùmarè ní ọba àjà ní ìwà ọ̀run, so náà máa pe òrìṣà ńlá ní ọba àjàláyé. So òun ni Olú Ìwà ayé because òun ni olórí gbogbo wọn. So because Olú in our tradition also mean the leader, so the head. So ìwà ayé náà nílé ayé yìí ń jẹ́ bí ọ̀run ṣe jẹ́ ìwà ọ̀run ni, torí pé why this word ìwà ayé is because Olódùmarè fẹ́ kí ilé ayé perfect as bóde ọ̀run ṣe ṣe, and that is why tán ṣe ń pe ìwà. Not many of us don't know this. And to cut my story short, because tí bá ní kí n máa sọ̀tàn fáá ti pọ̀ jù, I was raised like you. I live all my life as a Christian, and the only knowledge I had in my life was Christianity and little of Islam due to my background. Àwọn ìyá bàbá mi, ọmọ Muslim ni. Màmá tó bí màmá mi, bàbá wọn, ìdílé wọn, mùsùlùmí ni wọn. Bàbá màmá màmá mi nìkan ló ṣe Christian. So ìyá tó bí ìyá màmá mi náà, àwọn náà gba Islam gba tí Islam dé. So and because of that, I grew up among is Muslim and Christian. Ìyá tó bí bàbá bàbá mi, mùsùlùmí. So tí bá travel lọ sí family ìyá bàbá bàbá mi gbà yẹn, they are all Muslim. So I had these two knowledge as a child, and I was denied of my own history. So and ní church, wọ́n sọ fún wa pé àwọn irúnmọlẹ̀, pé àjèjì òrìṣà ni wọ́n ní ilẹ̀. Even some history said that wọ́n rebel against Olódùmarè, and then so gba tẹ̀sù gbéraga sí Olódùmarè, so they came and wọ́n jábọ́ sífẹ̀, something like that. So pé wọ́n máa ń sọ pé àwọn làwọn da yẹ̀pẹ̀ sílẹ̀ tó ń tan tó ń tẹ̀lẹ̀, something like that. So and gbogbo eléyìí kò fún mi ní, kò jẹ́ kí n gba ìtàn yẹn gbọ́ until ìgbà tí mo study Sumerian text, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ka, mo fẹ́ ní more knowledge nípa Bible, tí mo wá lọ study Sumerian text, torí most of biblical history ó wà ní Sumerian text. Tí a wá rí Sumerian text tó sọ history people that àwọn first inhabitant of earth, pé ṣe ni wọ́n rọ̀, tó lẹ̀ pé wọ́n ní history yẹn wà ní Bible, wọ́n yọ kúrò later ni. So and then nínú Book of Enoch náà, ó sọ̀rọ̀ àwọn 201 tó sọ̀kalẹ̀ so láti òde ọ̀run. Kàn yẹ pé at the end of the day, wọ́n demonize wọn nínú Book of Enoch. So mo wá wò pé history yìí, ó ṣe ń jọ history tí àwọn baba ńlá mi sọ sílẹ̀. So and after some times, my mentor, who happens to be a former priest of a Baptist church, who had 40 years experience in In biblical study, ministry and 100, 200,000 hours of study, Greek, Aramaic, Hebrew and Latin. So now told me, Omo, Omo náà máa ń pè mí, ọmọ òyìnbó mo máa ń pè, "Go back home, go and study your history. When you go back to your roots, then you'll be able to find more, know more. Then seek for your own creator in the way your ancestor knew them." So now I now went to Ifa. Now let me know more about Ifa now. Mo wá rí pé àbàtí mo wá rí pé àwọn òyìnbó gan kọ́fà. Let me have more knowledge about Ifa now. So kí ni Ifá sọ fún wa nípa àwọn irúnmọlẹ̀ ni pé, let me first of all define irúnmọlẹ̀. Irúnmọlẹ̀, irún in Yorùbá means irinwó. Irún is a short form of irinwó. Irinwó in Yorùbá means 400. So ọ̀kànlérinwó, irún tó mọ, irinwó tó mọ ilẹ̀. So people that tán bá náà mọ ilẹ̀, so the people that created the earth, that is the etymology. Your own mother tongue, you don't need somebody to explain etymology èdè ẹ. O ò ní ìdèyàn kan láti túmọ̀ ẹ̀ fún ẹ. When they call them onílẹ̀, onílẹ̀ means the owners of land. Ẹ̀ tó bá sọ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe mean pé ẹ̀sìn tó tá fi bẹ̀rẹ̀, ìṣẹ̀ àti ìṣe, nǹkan tí wọ́n fi tẹ̀lúdó, nǹkan tó originate láti ilẹ̀ yẹn gangan náà ń pè ní ìṣẹ̀ṣe. That is the meaning of ìṣẹ̀ṣe. Nǹkan tó originate, nǹkan tó fi tẹ̀lú yẹn dó, òun ló ń jẹ́ ṣẹ̀ṣe. Ìṣẹ̀, ìṣẹ̀dálẹ̀, ìṣẹ̀, ìṣe tá fi dá ilẹ̀. Tó bá pè lẹ́sìn ìṣẹ̀ṣe, wọ́n á ní ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀. So I'm just explaining to you now because ọ̀pọ̀lọpọ̀ wa ò gbédè wa mọ́. So ara nǹkan tó fi ń kó bá wa nìyẹn, because wọ́n bá ti gba èdè yín lẹ́nu yín, they can control you. So ìṣẹ̀dálẹ̀, ìṣẹ̀ṣe. So kí ni mo ń try láti sọ ni pé, so when you now know the meaning of ìṣẹ̀ṣe, tó bá sọ pé ìṣẹ̀ṣe Olódùmarè ní ìṣẹ̀ṣe, àwọn irúnmọlẹ̀ wa ní ìṣẹ̀ṣe wa, iye ní ìṣẹ̀ṣe, ibà ní ìṣẹ̀ṣe, ìṣẹ̀ adífá fún ìṣẹ̀ṣe tí ń ṣe olórí orò láyé, abù fún ìṣẹ̀ṣe tí ń ṣe olórí orò ní ìwà ọ̀run, ìwà ọ̀run. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé àwọn baba ńlá wa yẹn, àwọn nìṣẹ̀ṣe wa. Nínú fídíò bàbá mi tó sọ yí pé àwọn irúnmọlẹ̀ báyọ̀ nífẹ̀ẹ́, àwọn wo náà bá nílẹ̀ Yorùbá? Number one, the name Yorùbá kò exist. Mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan yẹn. Is a name táwọn colonial fi wá unify wa. And ìtàn kan tí gbogbo wa ní ni pé we all came from Ifẹ̀, pé Ifẹ̀ ni àwọn baba ńlá wa ti kúrò. So Ifẹ̀ ni orísun gbogbo wa. And àwọn ancestors wa yìí, àwọn irúnmọlẹ̀, nígbà tí wọ́n dé Ifẹ̀, wọ́n ní wọ́n gbé agbọ̀n èèpẹ̀ wá láti ilé Olódùmarè. A ti ṣe rí ní school, ní church, nígbà kan tá à ń ṣe ẹ̀kọ́ Bíbélì tó ń sọ pé Adam and Eve, wọ́n ní ká má dá wọn irúnmọlẹ̀ lóhùn. So wọ́n ní wọ́n gbé agbọ̀n èèpẹ̀ wá láti ilé Olódùmarè. Agbọ̀n èèpẹ̀ yẹn, wọ́n nígbà táwọn dé òde ayé, omi náà bá ń bẹ̀. So ńgbà tán bá omi ń bẹ̀, àwọn da èèpẹ̀ yẹn sílẹ̀. Gbà tán da èèpẹ̀ yẹn sílẹ̀, ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní tàn. Ilẹ̀ tó ń fẹ̀, òun nìtúmọ̀ Ifẹ̀, Ilé Ifẹ̀. Wọ́n á ní Ifẹ̀ ò dá ayé. Ò dá ayé yẹn mi pé ẹni tó dá ayé, ò dá ayé, ẹni tó dá ayé, Ọlọ́run tó dá ayé, nìtúmọ̀ ò dá ayé. Ifẹ̀ òòyè làgbò mean a city of survivor, ibi tí wọ́n ti survive. That's what is called Ifẹ̀ òòyè làgbò. And the irúnmọlẹ̀ are also called Elu, Lord, Elu, Olú. I may not say Olu is name means Lord. I make mistake. I know Olu. I may not say Elu is Lord, because lordship in Christianity does not mean Olúwa. It's a bad translation. Lordship means submission. Adájọ́ tó bá sọ̀rọ̀, you say, "Yes, my lord," ní court. Àwọn House of Lord, àwọn tó ń ṣe kinní, wọ́n á ní House of Lord. Tẹ́yìn bá lọ sí Illuminati, all this thing, wọ́n á ní House of Lord. Does it mean pé ilé Olúwa àbí ilé Ọlọ́run? No. So gbogbo àwọn nǹkan báyìí, òun ni àwọn bàbá wa ò mọ ìtumọ̀ èdè yẹn nígbà tí wọ́n translate Bible fún wa sí èdè Yorùbá. So in our journey back home to discover ourselves, I realize pé Christianity àti Islam, the purpose of Christianity and Islam is to control, is to create one world religion, one world government. Purpose ẹ̀sìn méjèèjì ní nìyẹn, and that's why tó ṣe ẹ̀sìn méjèèjì ló lo Jesus Christ as historical figure. When you look at the two religions, you see that wọn ò tẹ̀lé Christianity, ò tẹ̀lé Jésù.
Islam náà ò believe nínú Jésù, but wọ́n lo Jésù as an historical figure pé Jésù ń padà bọ̀ wá jẹ ọba ayé, just to prepare everybody for one world religion, one world government, period. And tó bá fẹ́ ṣèyàn fún one world religion, one world government, wọ́n máa ń láti bà spirituality tìyín jẹ́. And how would they do this? They have to deceive you. They have to give you deception. They must deceive the kids, and that's what wọ́n sọ pé ká ṣe gbọ́dọ̀ gba ìjọba Yahweh bí ọmọdé, an adult who be thinking like a baby. So that is the ìjọba àwọn fools, ìjọba àwọn àgùntàn. Àgùntàn cannot think except they push you. So, and they will do indoctrination for you to forget your real self. So wọ́n á fún ẹ ní indoctrination tó máa fi gbàgbé real self well. They do plagiarism and syncretism, and they went around, wọ́n rewrite history everybody for everybody, and they will tell, wọ́n á máa convince yín pé you forget about your own oral tradition. Àwọn ò dẹ̀ fi oral tradition tí wọ́n ṣeré, because any nation tó bá ti jẹ́ oral tradition ìsọnù, ó máa ṣìnà. Gbogbo àwọn pásítọ̀ àti àwọn àfáà tí wọ́n rò pé bóyá èébú ni láti pé Christianity ní ẹlẹ́sìn ẹ̀sìn àjèjì, táwọn gan bá ronú pé some years ago some people came and changed our brain, lẹ́ni they don't even know their forefathers, they don't know their ancestors, and that's why you are saying that your own ancestor actually came, wípé wọ́n bá yàn. Kò sí ifá tó sọ pé wọ́n bá anybody, kò sí history tó sọ pé wọ́n bá anybody. Àwọn wo náà bá? Àwọn ni wọ́n bàbá tiyín tán bá níbẹ̀. Àwọn ni wọ́n tẹlẹ̀ dó, àwọn ni wọ́n build the civilization. They are the people, this irúnmọlẹ̀, àwọn ló tẹlẹ̀ dó, àwọn ni wọ́n build the civilization táwọn òyìnbó padà wá destroy, tán fẹ́ destroy. Àwọn náà establish ọba. Ẹnìkan péré tí wọ́n pa ìtàn ẹ̀ tán fi parọ́ fún wa pé wá láti Mẹ́kà lÓdùduwà. Tó bá jẹ́ Odùduwà nìkan ni bàbá gbogbo wa, ṣé incest culture là ń ṣe ni tó àwọn ọmọ Odùduwà wa ń bára wọn sùn bíi tọmọ Ádámà ní? We don't have that in our culture. Èèwọ̀ ni, èèwọ̀ ni kọ́mọ ìyá méjì kan máa bára wọn sùn, èèwọ̀ ni. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé ìtàn Odùduwà, irọ́ tí wọ́n dẹ̀ pa pé wá láti Mẹ́kà, now we all know it's a lie. There is no historical proof. The àwọn tó wá láti Mẹ́kà ò ní, they don't have that, wọn ò ní history yẹn lọ́hùn. And àwọn bàbá wa tán kó lẹ́rú tó lọ sóko ẹrú, DNA wọn ò ever sọ pé wọ́n wá láti Mẹ́kà. Their DNA actually came from Ife, Benin Republic. Àwọn bàbá wa in the olden days, wọ́n jáde, wọ́n rìn, wọ́n lọ, wọ́n lè lọ, wọ́n lè rìn dé Mẹ́kà, wọ́n rìn dé, kò síbi tí wọ́n rìn dé, like especially Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lọ sí ìlú tó pọ̀ gan, bó ṣe sọ, bí Ifá ṣe sọ fún wa. Ó gbé fa, ó gbé ohun Olódùmarè lọ káàkiri ayé. Ọ̀rúnmìlà ló ń pè lákiri ṣoore. Ó máa ń lọ káàkiri from ìletò láti ìletò láti lọ ṣe oore fáyé, to heal. So, but today we don't even know who we are. So Ọ̀rúnmìlà ló lọ tó rìnrìn àjò gan rẹpẹtẹ, tífá sọ pé ó tẹ gbogbo ayé ká kó tó di pé ó padà wá sífẹ̀, kó tó di pé ó wá padà wálé. Ọ̀rúnmìlà máa ń lọ, ó máa ń bọ̀, ó máa ń lọ, ó máa ń bọ̀, ó máa ń lọ, ó máa ń bọ̀. So ìtàn tó sọ yìí pé Ifá ló sọ ìtàn wa o, Bíbélì kọ́ ló sọ̀tàn wa. Àkọsílẹ̀ tẹ́ ń sọ pé wọ́n kọ yẹn, àwọn tó kó yín lẹ́rú ló kọ àkọsílẹ̀ fún yín náà. So báwo làwọn tó kó yín lẹ́rú ṣe máa kọ nǹkan gidi fún yín? Ṣé àwọn tó kó yín lẹ́rú tán padà dé tán ní pé kẹ́ máa venerate àwọn bàbá wọn, wípé tẹ́ bá fẹ́ rọ̀run, tẹ́ bá fẹ́ lọ sí heaven, tẹ́ bá fẹ́ lọ sí heaven, you must call on their own ancestors, you must follow them. The day tó bá ti bẹ̀rẹ̀ sí lọ ń ṣèwádìí lórí ìtàn táwọn wá kọ fún ẹ, ọjọ́ yẹn ló máa lọ sí hellfire. Is that not control? Is that not control? So wọ́n wá ní pé you have to be a slave to their own God now. Their God must be your Lord. So, and you expect those people to write something good? Gbogbo irọ́ tí wọ́n pa àwọn bàbá wa, èèyàn náà máa ń gé lórí tó máa fi ǹjẹ́ a rí proof ẹ̀dẹ̀ ní? We didn't see that proof, but nínú ìwé tiwọn, a rí a lot of history tó ń fi sílẹ̀ nínú ìwé wọn ni pé kán Yahweh ní kán lọ pààyàn. So Deuteronomy 13, òun náà làwọn Christian ṣì ń tẹ̀lé dè ní àti Muslim. Wọ́n lè má pààyàn mọ́, Christian ò jagun ẹ̀sìn mọ́, but wọ́n ń ja spiritual battle. Wọ́n ti jagun ẹ̀sìn tẹ́lẹ̀ o, because wọ́n wipe out àwọn èèyàn. Go and do your studies how Catholic wọ́n ṣe wipe out. Tó táwọn Christian bá láwọn kì í ṣe Catholic, Catholic ló kọ Bible. Apostolic Creed tá à ń kà, Catholic ló kọ. So Catholic ni Christian, ká má máa tanra wa jẹ mọ́. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé nígbà tí wọ́n wá, tí wọ́n kọ ìtàn irọ́ sílẹ̀ fún wa títí dè ní àwọn oníṣẹ̀ṣe, gbogbo nǹkan tó ń sọ pé wọ́n ṣe yẹn, àrí proof ẹ̀ pé wọ́n ń ṣe dọ̀là, yàtọ̀ sí ká máa sọ ní ṣọ́ọ̀ṣì àti ní mọ́ṣáláṣí. So pé àwọn irúnmọlẹ̀ wá láti ibì kan, ẹ̀dẹ̀ sì ń wádìí ibi tán ti wádìí ní kò síbi tán ti wá. Ìkọ̀lé ọ̀run, táwọn bá sọ pé òun wá láti ìkọ̀lé ọ̀run, àwọn ni wọ́n pera wọn ní ọ̀run tó mọlẹ̀. Àwọn irúnmọlẹ̀ ló ń jẹ́ ọ̀run, ọ̀run irinwó ọ̀run tó mọlẹ̀. Tẹ bá dé ṣọ́ọ̀ṣì, tẹ bá ní kọ́ ọ̀run dá sọ̀rọ̀ mi, irúnmọlẹ̀ lẹ́ ń pè, kò ń ṣe ń jẹ́ kankan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yé wa torí pé wọ́n deny wa ní knowledge Ifá. Òun ni àwa ọmọ Kìrìsìtẹ́nì, ta ni Ọlọ́run? Ọmọ mùsùlùmí ni, àáfàá ni èmi. Mo am a trained, mo ka Bible, mo tún train. Wọ́n anoint brain mi, wọ́n anoint ọpọlọ, wọ́n anoint mi ní church. Mo ní card, I'm a card carry member. Ṣáà jẹ́ kí n, don't let me talk too much about myself. Àwa la ń sọ pé ẹ̀sìn àjèjì ni Christianity. Ẹ̀sìn àjèjì dẹ̀ ní lóòótọ́. Ìṣẹ̀ṣe náà fi tẹ̀lẹ̀ wa dó. Gbogbo ìlú wa ló ní odù Ifá tó tẹ̀dó. Gbogbo ìlú ta nílé ní lọ ṣe ìwádìí ẹ̀, Ifá ló tẹ̀lẹ̀ dó. Ifá ló máa lead àwọn bàbá wa pé ẹ kúrò ń bí, ẹ lọ síbí. Èṣù láàlú máa gbẹ́bọ fẹ́ṣù àti àwọn ìyá mi, àwọn ló gbalẹ̀ fún wa. Bọ̀ lé ní àwọn là ń ṣépè fún. Gbogbo nǹkan tó ṣe ń program wa ni pé láti sọ pé ilẹ̀ wa is a no man's land, so Fúlàní á wá gbalẹ̀ wa, àbí káwọn òyìnbó kan gbà á, bọ́n ṣe gba Canada, tó gba America, tó gba, bọ́n ṣe gba America, tó gba Canada, tó gba USA, tó gba USA, tó gba Canada, tó gba New Zealand, tó gba ìlú wo náà tún gba, gbogbo ìlú tó bá lọ ń gbà. Yes, so òun náà ṣe tún ìtàn wa kọ fún wa. So, and I will advise you to go and have the knowledge of Ifá. I will advise you, go and have the knowledge of Ifá. O kàn lè dúró sókèrè kó máa condemn nǹkan. Lọ ka ìwé ìtàn Ifá. Tó bá kàwé ìtàn Ifá, kò sẹ́ni tó máa tútàn ẹ jẹ mọ́. Ifá wa tí wọ́n gbà lọ́wọ́ wa, òun ló jẹ́ kó máa tàn wá. Ifá ni oral tradition wa. Ó ní mo ṣe respect àwọn Jew. Ọmọ Jew ó máa mọ oral tradition ẹ̀, but àwa ò mọ oral tradition wa, torí ní Deuteronomy 13, God wọ́n sọ pé kán lọ pa, kán lọ take, kán lọ máa take possession land. Deuteronomy 13, kì í ṣe Olódùmarè o, torí Olódùmarè làwọn irúnmọlẹ̀ ń sìn. Àwọn irúnmọlẹ̀ ló sọ pé Olódùmarè ló rán wọn wá sílé ayé. So orúnmọlẹ̀, àwọn irúnmọlẹ̀ ló testify Olódùmarè. Àwọn ló sọ pé ọba bí Ọlọ́run kò sí. Àwọn ló sọ pé ẹni tó ní ọ̀run wọn, ọ̀run tó mọlẹ̀, ẹni tó ní wá. Ìtumọ̀ Ọlọ́run nìyẹn. So Ọlọ́run is attached to the irúnmọlẹ̀. Ẹni tó ó wà attached pẹ̀lú irúnmọlẹ̀. Olódùmarè, àwọn ló po Olódùmarè, àwọn ló kí Olódùmarè. So àwọn ló dá ilẹ̀ wọn. Wọn ò wá, wọn ò ń ṣe àwọn Israel, wọn ò ń ṣe Jew tó ń lọ invade the land. No, àwọn ló nílẹ̀ wọn, which I believe you are one of their children. Go and search your history. Kí oríkì ilé bàbá ẹ, then you will know. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ìgbà tí mo oríkì ilé bàbá mi, oríkì bàbá ilé bàbá mi, òun mo fi discover ara mi pé ọmọ Ọ̀rúnmìlà ni mí. Oríkì mi ó point mi mọ́ Ọ̀rúnmìlà than any other among the irúnmọlẹ̀. Yes, bó tiẹ̀ jẹ́ pé nígbà tí mo ka history, mo fẹ́ change identity mi sọmọ Ògún ní nǹkan tó Ògún ṣe nílé ayé yìí. So Ọ̀rúnmìlà náà akéré finú ṣọgbọ́n, torí I'm talking of civilization, invention. So when you know your history, nobody will be able to fool you. Àwọn òyìnbó gan, tẹ́yàn kan bá lọ sọ fún àwọn òyìnbó, tó òyìnbó gan wá pé akọ́mọ Yorùbá, ọmọ káàárọ̀ àjíire, kó sọ pé àwọn baba ńlá òun wọ́n bá yàn nífẹ̀ẹ́ àtàná bá ń bẹ̀.
Who are the people? Tí wọ́n bá gbogbo ayé bá fẹ́ kọ́ Ifá, wọn á padà wá kọ́ èdè yín. Ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀ tí ò bá ní kankan ṣe pẹ̀lú ilẹ̀, kí náà ṣe ń padà wá sí ìlú yín wá kọ́? Tó bá jẹ́ pé ìbò míì ní Ifá ti wá, ṣèbí bẹ́ẹ̀ ló yẹ kó ti wá. So ìlú yín ni wọ́n ti ṣe nǹkan, pride titi yín nìyẹn. So àwọn tó fẹ́ kó wa lọ́pọlọ orí, àwọn náà tún tàn mí kan fún wa. Àwa dẹ̀ ti reject ìtàn yẹn. Àwa la máa fúnra wa tún tàn ara wa kọ. Ní ìsọjú báyìí lọ. I didn't blame you o. You just preach what was passed on to you, which is false, falsehood ni, kò true. That's why I came out to correct the situation. So mi ì ní rí sọ jù báyìí lọ. Ó dìgbà kan náà.